Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Alikawulaki Senegali. Bàbá yìí, mo fi kí àwọn olórí wa ní kalẹ̀. Mo kí ìkàlẹ̀ bàbá wa Abúlé Asrar. Ọ̀padà sí ibú, ọ̀padà sí ìgbà tí ó kàn kò sí wọn tí wọ́n fi láwọn ṣe tí ṣe alájú bẹ́ẹ̀ mọ́kànlá mọ́jọ rí. Lára Alhaji wa Abdulateef Adétọ́lá Adédìméjì, kọ́lọ̀ ń járe wọn pẹ́. Àwọn ni mo wá fi kí Mọ̀lánà Sheikh Wàládì Yas. Mo fi wọn, mo fi kí wa lọ́kùnrin lóbìnrin pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
اللهم صل وسلم اللهم صل وسلم على عين ذاتك العلية بأنواع كمالاتك البهية في حضرة ذاتك الأبدية على عبدك القائم محمد
صلى الله عليه وسلم.
Tí mo dákọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ń bó ẹ dáadáa.
صلى الله عليه وسلم.
على عبدك القائم بك منك فيك لك وإليك محمد أمين الله بأتم الصلوات الزكية المصلي في محراب عينها الهوية التالي سبع المثانية بصفاتك النفسية. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق الخاتم لما سبق سر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. محمد حبيب الله شيخ إبراهيم ونصار من وصل الغواني واعتزل ذكر الأغاني وارم بالبيد الحساني وصل ما ختم الدنان إبراهيم والملاهي والمكان من كران أو مباني كل دي وكسره حق حق تاليا سبع المثاني بالصفات ذات حق رتبة ليست لساني ولها عمر طويل قبل تقدير الزمان. إنني إني برهم إني برهم إني برهم إنني قبل البرايا حبه شغل الجنان. مسكوا مسكوا إبراهيم مسكوا أجانب بيت إبراهيم ولمزقوا جلدي جهارا أخرجوني من مكاني ونمي وفمي شوية وتتسمي وتيسمي مزقوا جلدي جهارا أخرجوني من مكاني ولم يكن لا يمي دون ذنبي وشواو ورواو وقول ما غير عني حبتها في جناني. Ìfẹ́ Nábì ni mo ní, ìfẹ́ Nábì ni mo ní, ṣẹ̀ṣẹ̀ ní kí n nífẹ̀ẹ́ Nábì Muhammadu Rasulullah. Ẹ̀jẹ̀ mọ̀ Nábì Ibrahim ní dúnà zàmbé حبتها في جناني وكفاني طه وطوى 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 ددمت وطوى وكفاني Tó hàwé gbà lọ́wọ́ ni mọ̀kànlá ni àwọn òbíkítà àwọn òkè tábà tí náà nàbì kò sí nǹkan kan wọ́n lẹ́bi lẹ́sìn bàbá tí wọ́n ṣe láyé nǹkan ti ṣe wọ́n fẹ́ẹ́ni tó hàwé gbà lọ́wọ́ ni mọ̀kànlá ni fọ́mọ̀kànlá fi zamani Ibrahima wa zamani fi makani.
Orúkọ mi ni Balikis Kẹ́hìndé Adéyẹmí. Mo jẹ́ ìkan lára àwọn EXCO Adédìméjì Abdulateef Adédìméjì Fans Club. A gbé ẹgbẹ́ yìí kalẹ̀ nípa ìfẹ́ ta ní sí Adédìméjì fúnra rẹ̀, nípa ìfẹ́ tí ó ní sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ yìí a dẹ̀ ti ń bá bọ̀, àti ń tó ń sìn, ó ti ń lọ bí ọdún 5. Ọdún tó ń bọ̀ lápẹ́ ọdún 5 tá ti ń ṣe lecture tá à ń ṣe yìí. Ní agbára Ọlọ́run, ní ọdún tó ń bọ̀ á jù báyìí lọ, torí ọ̀pọ̀lọpọ̀ program la máa ń ṣe. Tá a dẹ̀ Ramadan lecture ló máa ń fẹ́ dàbí alákọ̀ọ́kọ́ ẹ̀, bọ̀ oríṣiríṣi ètò la ní tá a máa ń ṣe. Lọ́dún yìí a ní ètò tá a fẹ́ ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ wa láti fi dá wọn lókòwò níbi oríṣiríṣi tí agbára bá ká, kí Ọlọ́run ràn wá lọ́wọ́. A dẹ̀ ní èyí tá a fẹ́ ṣe fún ìparí ọdún gẹ́gẹ́ bí fún àwọn ọmọ ẹlẹ́sìn kejì tó wà láàárín wa, torí kì í ṣe ẹlẹ́sìn Islam nìkan ló wà láàárín wa. So kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Wọ́n tún fi jẹ́ kó yé wa sí i nípa pé ká wá jẹmu wa ní ọ̀nà tó tọ́, ká gbìyànjú láti ká má wà ní ọ̀nà àìtọ́.
وسيدي فطبيب الله والغير ما الحمد لله الذي هدانا، الحمد لله الذي هدانا بنوره شمس الهدى محمد مولانا، لا إله إلا محمد. Yóò wá dùn mọ́ mi bó wà lè dìbò fún ṣẹlá. Kò wọ́n sọ Muhammadu báyìí.
النفس لا تقتني بزلة عظمي.
Ohun ní ká jẹran pẹ́ lẹ́nu Amẹ́ríkì ni ò jẹ́.
Òun ní ká jẹran pẹ́ lẹ́nu èrìgì ni ò jẹ́.
Gbogbo ọjọ́ tí ẹ̀dá bá ti ń ṣàdúrà wípé Ọlọ́run ṣe mí lẹ́ni ayé ń fẹ́, ó dáa jù kéèyàn máa fi tì í wípé Ọlọ́run má jẹun fẹ́ mi láfẹ̀ẹ́ pa.
Allah.
Dá mi lóhùn. Ṣé máìkì yẹn kan
إن الكبير في الكفران كالأمم.
Ẹni tí wọ́n ń fẹ́ kóun náà sọ́ra, wọ́n fáwọn kan lánàá yóò fẹ́ wọn mọ́ báyìí.
Allah.
Dá mi lóhùn.
يا رب واجعل رجائي غير منعكس لديك واجعل حسابي غير منخرم.
Gbogbo ẹni bá gbà pé bá ti jókòó yìí Ọlọ́run ló kápá ká ṣe bẹ́ẹ̀. Kullu shay'in bi iradatihi wa bi quwwatihi wa bi mashi'atihi. Kò sẹ́ni tí òun kò sóríire, àmọ́ àwọn tí ó ṣe ní òní pọ̀.
Kò sẹ́ni tí òun kó sóríire.
Àwọn tọ́lọ̀ wá kádàrá kí wọ́n ṣe òun, tí wọn náà sì fẹ́ kọ́lọ̀ kádàrá rẹ̀ máa na ìwọ náà mọ́nú wọn. Ohun mi kò nàró kó bá ń pariwo ẹ̀ kó gbà kó lòún tóbi. Ẹjẹ́ àjọkòó bẹ́ẹ̀ náà.
وأطرب العيش.
Orúkọ mi ni Ọ̀tún Faizat Ọmọlọ́lá, ọmọ ẹgbẹ́ nu Erin Fans Club. We are having our Ramadan lecture today. A ní Ramadan lecture wa lénìí, and the topic is seeking lawful means of livelihood. So ó dá lórí ìgbé ayé rere. Then ká má máa gbowó ẹ̀yìn. A whole lot la ṣáà ti learn bí báyìí lénìí. So it's a great one and so educating. So we really have much fun on this.
Kò sì sí bó ti lè burú fún yàn tó yóò láwọn tó burú fún jù ọ lọ.
Allah.
Mọ̀tàwásit àárín ni gbogbo owó máa wà, ẹnìkan ò lè kóun lòún fáyín jù, àárẹ̀ ní tí mẹ́kọ̀ọ́ kó fìtì ju tiẹ̀ lọ.
Allah.
Dákun ta là á fi wí Ọlọ́run gbèlè pàwọ́ rẹ̀ tó ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ àlọ́mà kádàrá Ọlọ́run ló ní, bó bá dẹ̀ tí wọn Ọlọ́run náà ni ó ṣe. Ẹ dákun, mo fẹ́ kí àwọn bàbá tí wọ́n wọlé bọ̀ dáadáa.
Pẹ̀lú gbogbo bikul ijlal wa tafdil wa takrim.
مولانا فضيلة الشيخ أحمد عبد الغني أبو الأسرار حفظكم الله ورعاكم. أدام الله حياتكم.
Ìjọ tó bá dá àwùjọ kan, àfi kéèyàn gbé gbogbo títóbi fẹ́ nù. Torí pé yẹn kì í dídé du lórí Ọlọ́run ní máa ń sàyàn díbẹ̀. Ó mọ̀ pọ̀ náà kí wọ́n dàbí bàbá wa Abul Asrar, àmọ́ kádàrá takò wọn.
أدام الله حياته.
Ọba tó ṣe yín lẹ́ni táyé ń dá ọ̀rọ̀ lẹ̀ dúró dè yìí tí ó bá yín tààfin nílé ṣerú ẹ̀ fún yín má jọ ṣẹlẹ̀.
آمين.
Tẹ́yìn àbí wọn bá bá mi ṣe àmì dáadáa kò bá tẹ́ mi lọ́rùn púpọ̀.
آمين.
Kíkì yín ju báyìí lọ, àbí mo fi àfáà mi Maulana Sheikh Ibrahim Niass.
Yes, رضي الله تعالى.
Mo ní mo fi àfáà mi kí ẹnìkan jò ní ó pé mo ní wọ́n ń gbé à. Mo níjọ́ wo ni bàbá tiẹ̀ bí wọ? Ìjọ́ wo ni wọ́n bí bàbá tiẹ̀ fún rẹ̀?
Bàbá bàbá rẹ̀ jọ wọ́n.
Àfáà mi tí ẹ ṣe Yorùbá ti ń pàṣẹ fún gbogbo Yorùbá.
Allah. Yes.
Bí yóò bá kan rẹ̀ lábùkù ní kó sọ pé àfọ̀hún tóbi ju àfáà wa lọ. Ṣé Ibrahim?
Yes.
Yes.
Kò sí ohun tó kàn mí pẹ̀lú bàbá rẹ̀ ti tó ohun tó dáa ní kò pọ́nlé, àmọ́ àfáà rẹ̀ náà ní wọn má tú láṣìírí.
Má gbé kọjá ibi tí ò dé.
Bàbá Abdul Asrar, àwọn kan bẹ bí yàrá ti fara wé wọn, èyí àṣírí ẹni wọn tù wọn ayé wọn bọ́ ti mọ́. Kéèyàn pé ṣé Ibrahim ò mọ kí ó tó mi, ẹni pé yóò ṣẹ̀sìn. Máa ma kathrati kitabihi, pẹ̀lú gbogbo àwọn dàwa mìíràn tó bá mi ṣe sọ yìí tá a fa rẹ ṣe tó yanjú. Ọmọ kí ó gan tún yọ àwọn àtọ́wò bẹ́ẹ̀ ni pé ṣé o járù ló yẹ kí lè gbà pé ṣe násì. Ó fi Baraham kì í púpọ̀.
Yes.
Gbogbo àfa àti òbá ti lọ gbọ́ orí ìdí lọ gbà kíkí òrẹ́ lè ba lálùbáríkà. Àwọn tó mọ kí ó jà wá náà lọ ń bẹ wọn pé wọ́n dá sọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ti kánzu àti yẹ̀kínú Ọlọ́run nínú tí wọ́n ké.
Allah.
Ohun tí ń bẹ pẹ̀lú bàbá Abul Asrar rẹ̀, Ọlọ́run sì ní tó bàjẹ́ láíláí.
Àmín.
Bọ́lá ṣe Ibrahim.
Àmín.
Ọlọ́run náà ń kí lọ́wọ́ làwọn ẹni Ọlọ́run wọlé. And as I'm standing here, I have a very little time to spend. Not because I love to do that, but because that is how Allah has destined it to be for today. Gbogbo wọn bá ti ń bá lò mí, ẹ̀rọ kan yọ kínní, ó mú àwọn èèyàn kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu mi. Àmọ́ tí kéré bá ti ń bẹ lára mi, ìdí fẹ́rí sọ̀rọ̀. Ẹ̀wọ̀n tí wọ́n ti fún wa tọ́pìkì ohun tó lágbára ni. Gbogbo ìṣẹ́jú tí n bá wá fi sọ, mo fẹ́ kẹ́ digest ẹ̀ ju ìṣẹ́jú tèmi bá fi sọ lọ. Torí ẹlòmíì torí ibú ń bẹ pẹ̀lú. Àmì kan lọ́lọ́run ó ṣẹlẹ̀ tó wọ́n máa wá wo orí ibú tó ṣẹlẹ̀ sóhun lára àmì yẹn lórí ibú yóò fi lórí rẹ̀.
Allah.
Jẹun fún alápèjúwe. Ajá Abdulateef ó ṣe fíìmù nísìn. Dèédé fíìmù táwọn ṣe ní dèédé ìṣòro tí ń bá ẹlòmíì fà á. Yóò wá wò pé ha báyìí ló ti nínú fíìmù yẹn, báyìí ló ti ṣe, Ọlọ́run wá padà gbàdúrà rẹ̀ àbí kémi náà tọ̀ ọ́ bẹ́ẹ̀. And that is one of the major reasons why film is good to watch. N ti ń ṣe ń gbà míì tó o bá rẹni tí ó fi ẹsẹ̀ wá sí fíìmù náà wá sí ni. Tọ̀ fún délé yìí, mo kàn fi yẹn tọrọ excuse díẹ̀ ni. Mo kí bàbá wa Abul Asrar.
أدام الله حياته.
Mo fi Mọ̀lánà Sheikh Ibrahim kí yín. Mo kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ níkàlẹ̀. Bàbá tí mo bá ní orí ìjókòó, èèyàn kì í ní ọlájú àgbàlagbà lọ kó tún wá ní ọdún orí jùlọ. Ọ̀ mú kanu méjèèjì ni. Àwa náà sì ń tọrọ ká dàgbà. Ọlá tọ́lọ̀ fún yín ọlọ́mọdé ó bàjẹ́. Jẹ́ kí tiwa náà lè dàbí tiyín.
آمين. آمين.
Mo sì mọ̀ pé bàbá kan tó kó dàbí tàwọn lọ ni. Jẹ́ kí tiwa náà lè dàbí tiyín kó tún dájú tiyín lọ. Ẹ ṣàmì fún wa.
آمين. آمين.
Àdúrà tó dáa ni gbogbo bàbá rẹ náà ló fẹ́ kọ́ mọ̀ òun dùn lọ. Ẹ ní parí bàbá. Mo kí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí ń bẹ ní sáfún àwọn dákìrì wa Al-Alami, ọlọ́mọdé ó bàjẹ́.
آمين. آمين.
Ọlọ́run àfa. Mo kí àwọn àlùfáà tí wọ́n bá bàbá wa Abul Asrar wọlé. Mo kí gbogbo àwọn tí mo bá ní jókòó. Mo kí Arahib Alkarim. Alkarim man yukri. Alákùnrin lẹni tí bá ń pọ́n yàn. Àpọ́nlé ara yín Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́.
آمين.
Ọlá bíbí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo wa bẹ́ẹ̀. Mo wá darí kíkì mi sọ́dọ̀ ọkùnrin Ọlọ́run. Sheikh Fulani.
أدام الله حياته.
Èèyàn lè dorúkọ kó má rò ó.
Èèyàn lè jẹ́ orúkọ kó má rò ó.
Àmọ́ Adésínà tó ń ṣí géètì náà orúkọ rẹ̀ ló rò ó.
Orúkọ rẹ̀ ni.
Tọ́ba pín yàn lálẹ́ Fúlàní àbí kí wọ́n rí ẹ̀wà àwọn tàná lára ẹ̀. Kò jọ pé ń gbàwẹ̀ gan bí ti ń wò yìí. Gbogbo rẹ̀ kàn tutù ni. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín.
آمين.
Ọlá ṣé ó ti jáde.
آمين.
Mo kí ìyá wa tí mo kí gbogbo ẹ̀yin ọkùnrin lápapọ̀. Mo kí àlùbáríkà tí wọ́n jókòó tì wá. Táwọn náà jẹ́ àgbà nínú òṣèré. Ájí mọ́mọ́ tọ́ yìí, àwọn tó bá yẹ kí n kí ẹ jẹ́ kí wọ́n ẹ dákun. Ìyá wa Madam Kofo, nígbà tí ètí da fún wa la ti ń wo fíìmù wọn, ó ti wá da fún wa tán fíìmù yẹn la tún wò.
Ìyá wa ni wọ́n máa ń dé àwọn gèlè kan gbà wọn.
Ló fẹ́ lè kan sánmà.
Gèlè yẹn kò sí gèlè ẹni ó ga tó ẹ gba àwọ̀dù rẹ̀. The best gèlè so far. Ọlọ́mọdé parẹ́ mà.
Àmín.
Nínú àwọn ìyá àlùbáríkà fún Alhaji wa Abdul-Lateef. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run. Tẹ́ ẹ tẹ́tí gbọ́ wá sí gbogbo ẹjọ́ tẹ́yin náà bá ti ń fẹ́ Ọlọ́run, Ọlọ́run máa bá ń fẹ́ ẹ̀yin náà.
Àmín.
Mo wá darí kíkí sọ́dọ̀ ọkùnrin Ọlọ́run. Ẹni Ọlọ́run ṣe ní oòrùn tí ó sì ní wọ́kùn.
Àmín.
Alhaji wa Abdul-Lateef Adétọ́lá Adédìméjì.
أدام الله حياتكم.
Gbogbo ẹni tí ó bá ń wá ọ̀gá gíga láyé àbí tí bá ń wá àṣeyọrí. Mo fẹ́ kẹ́ kó ẹ̀kọ́ lára Haji Abdul-Lateef. Àkọ́kọ́ ohun tó orí máa fi ń pẹ́ lọ́wọ́ wọn níjọ́ mo ti mọ̀ wọn látàrí mọ̀ iye ọdún náà, níjọ́ náà dìsín náà ni mo ṣe ń bá kinní òun náà lára wọn.
الله.
Òun náà ni kẹsìrà tó tàwa dọ̀ kéèyàn ní àpọ́nlé àtìtẹríba tó pọ̀ kò dáa fẹ́lòmíì tó yín kò yọ mọ́ọ̀yàn, òun náà ní star ò ṣe pẹ́.
Allah.
Káwọn MTN má gbàgbé pé ẹ lè lówó jù wá lọ, àmọ́ tá a bá ra káàdì ₦100 yẹn, ẹ̀yin náà ò ní rí ìyàwó bọ́. Ọba lọ ọmọ fíìmù ṣe ìwà àti ìyàwó rẹ̀ lọ́mọ àwùjọ ọba ti pọ́n wa lé. Kí ló kàn mí? Ọlọ́run ti mú ẹ Netflix náà, a máa wo bìbí ni tó ọba ti lè ṣe dáadáa fún wa. Jẹ́ ìyọ̀ ògbó lójú àwọn ẹ̀ mo fẹ́ káwọn ẹ̀rọ ojú mi dáadáa ní ìlápolo náà.
Ojú ó sì dùn bàbá.
Bàbá rẹ̀ olójú ó dùn.
Orúkọ mi ni Adélájà Balikis Olúwadarasími. Àwa sí lecture lane, lecture Abdulateef Adetola Adedimeji fans club. Love for pàtàkọ́lé ni pé ọ̀sán fún mi ká máa wà burúkú. Ìwà burúkú ò dáa, ká máa gba bribe. Ẹni tó bá ń gba bribe, ìwà burúkú ló ń wò. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe ẹni ẹ̀kọ́ fún ẹni tó bá ń gba bribe. Àdìsí ò dẹ̀ fara mọ́, àtànábì náà ò dẹ̀ fara mọ́ pé ká máa gba bribe èèyàn. Ọ̀dẹ̀ ni ká máa wà tí ò dáa, ká máa jẹ̀yàn lẹ́sẹ̀. Àwọn nǹkan tá a kọ́ ní èní ní lecture nìyẹn. Adédìméjì Abdulateef fans club, nǹkan tá a dá ẹgbẹ́ yìí lẹ̀ fún ni pé ká fi lè support Adédìméjì Abdulateef fúnra rẹ̀, kí a dẹ̀ gbé ìgbésí ayé gidi, ká jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé Islam náà ẹ̀sìn gidi ni. A dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ Abdulateef dáadáa. In the next 5 years, à ń rí Lateef níbi tó tóbi, níbi tó dáa. He's a good example, he's a role model to people. Èèyàn pàtàkì ni, and then ó wà very humble gan.
Ẹlòmíì star rẹ̀ àdúgbò rẹ̀ ló sì mọ. Wọ́n á tún pè sí mítìnì àwọn ọlọ́mọ àdúgbò pé ẹja wo bá àdúgbò ti dà, yóò máa fi wọ́n ṣakọ. Yóò pe star mi ní má jọ yà mí mọ́ yín, wọ́n à ní yẹ̀ wọ́n lóríire nù.
Allah.
Gbogbo ẹni tí yóò bá fẹ́ kí wọ́n ya àwọn máwọn tí ò tó wọn, wọ́n à ní yà máwọn tó jù lọ.
Allah.
تواضع تكن كالنجم لا حال ناظر.
Ẹ jẹ́ kí gbogbo wa lọ níwà méjì tẹ́ni ní àkọ́kọ́ ń bẹ̀, òun náà ní tẹríba. Kò sẹ́ni Ọlọ́run bá kẹ́ tí tẹríba bá ti fẹ́ kú lára rẹ̀, ayé ò rí kọ́lọ́run kẹ́, àmọ́ wọn ò ní rí kíkẹ́ lára ẹ̀.
Allah. Àbùkọ́kùnmọ́lá.
Ọwọ́ aláǹfààní Ọlọ́run ṣàánú rẹ̀, gbogbo yẹn ló ń ké lórí ìdúró. Ọwọ́ anáwó sí wọn lórí báyìí, ẹ̀ ńlá àlùbáríkà mélòó ni tiẹ̀?
Ọ̀sán àlùbáríkà dídé kewé.
على صفوات الماء وهو الرفيع.
Kò síbi ẹ ti padà ẹjọ́ tó lẹ́tì wọ́n wá prógrámù mi kan, ọmọ kan sì ni wọ́n sì dákú.
الله.
Mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra inú Ramadan wáyé ṣé ọmọ kan Aláàjì.
Níbi ìfẹ́.
Wọ́n ní wọ́n ní ṣe yìí gbé ni. Ó pé mo nífẹ̀ẹ́ wọn gan. Ó sì dákú náà pọ̀ bàbá àbúlà sílá rẹ̀ kú oríire. A tún ṣe bí ológun tí ó bá sì ṣe bí àwọn dagboru náà. Ẹ tiẹ̀ dó alájẹ ojú mi ṣe àwọn àgbà títẹ máa ń fún yẹn ṣé ó rí ìlú lóòótọ́?
Àbí fíìmù ni.
Ẹnìkan pé òun fẹ́ jẹ́ ń ṣe sinimá, mo ní ń lọ ìbá fún mi lówó, àlàtí náà ti lówó gan, èmi náà fẹ́ lówó gbọ́n bíi tiẹ̀ ń ṣe. Ó wá pé àwọn sínú àkọ́kọ́ ni pé wọ́n ó lù yín, wọ́n á lu dádì ẹ̀. Kí ni mo ṣe? Wọ́n lu yẹn ni, mo jalè ní.
Kí ló dé tó máa lu bàbá?
Ó ní kí bẹ́ẹ̀ lè fi dùn ní àtúwá yín yín mẹ́rọ̀ fà múlẹ̀ ṣeun ẹ jẹ́ mójútó dé àfáà yìí.
تواضع تكن كالنجم لا حال ناظر.
Àwọn ibi tẹ́mi fẹ́ lomi sí ìdíkẹ́ dáná kalẹ̀ àwọn ẹyin tó gidi tó bọ̀ dáadáa.
Lọ́ fi sandis sí.
Àtàwọn ìpín tó ní ké tó alufulani.
Káwọn máa tún bẹ̀ ṣe.
Káwá pé kí n máa jẹ́ ìwà máa ṣe mistake ká lè máa tún repeat.
Àwọn akótó kílẹ̀.
Ó kún díẹ̀ kítọ́ kítọ́ báyìí gbà mí ìrántí tẹ́ni wí mọ́, wọ́n á tútù mí ṣe.
على صفات الماء وهو الرفيع.
Ẹlẹ́ẹ̀kejì tẹ́ni ní ajáde tí fi jẹ́ tọrẹ. Kò mọ sáà. Gbogbo kínú wa di oríire tẹ́lẹ̀ lómi rí. Ẹni yóò wá wo wàhálà tó ń ṣe tó wá jẹ́ tọrẹtọrẹ.
Ó tún wá ń fún ni.
Àwọn kan ní jù là ń pọ̀. Tẹ́bá kọ́ ajáde lẹ́tífì lóde kò ní fáàrí kan tí ó fi yín ṣe.
Yóò tún sọ fún yín níjọ́ tí wọ́n ti ń lo òde àfa àfa àti Abdul Lateef bá gbó lọ́wọ́ rẹ̀ kó tó wá òde ẹ̀rí kó náwó. Ó yẹ mú 300 wá.
Táwọn kan sì ń ṣe.
Àwọn tí ò ní ráwọ̀ tó yín gan, ẹlòmíì wá sámọ́ sábẹ́ àfa mi gbàgbé pé àfa lòun torí ìfẹ́ Ọlọ́run àti bọ́lọ̀ ń ṣe ògo yín, ògo yín kì í ṣe 440 G ní.
Àbùkọ́
Ká tó lòkun 40 G nísà yóò ti parẹ́ nígbà náà. Orí 4G kọ́ la ṣe wáyé, 5G ni wọ́n ránjú yìí, kẹ́nìkan á máa lo 40.
Ayé àtúnwá nù.
Ẹ wo ti jókòó bí ọkùnrin Ọlọ́run olóríire ọkọ̀ mọ́ bí n pé.
Kai! Ẹkùn.
Ó tún wá fẹ́ ṣe é fa títí ó tún wá gba ìlú mi lọ. I am a bona fide son of Ìpotì Èkìtì State.
Èkìtì ni wá.
And we use the same local government with Ìjẹ̀rò Èkìtì. Ìṣẹ́jú 2 ni èmi tún àná bàbá Abdulrasaq àná ọmọ yín mo tún jẹ́. Ó yá, ẹ wá tún ìdọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ fún àná báyìí.
ما لك إلا شيء تقدمه.
Ọlọ́mọ ta ìfẹ́ náà rú láéláé.
وكل شيء أخرته تلف.
Mo tara bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ mú lọ́rọ̀ kọ́ ni ká lọ bí topic straight tí topic yẹn English yẹn mo kó òyìnbó gan ba.
Abẹ́ ẹni Wọlé Ṣóyínká.
Màá mú wá bẹ́lẹ́bẹ́lẹ́ ni. Come.
Bàbá.
Go.
Ayọ̀kùn.
Alùpùpù lẹ́yìn yẹn kò gbóyìnbó mi.
Ó ti dọ́kan náà nù.
Mo fẹ́ kẹ́ lọ mọ̀ kéèyàn máa ń jẹ tọrẹtọrẹ ni. Ọ̀rẹ́ kan lẹ́yìn náà tàtẹ̀ fi jókòó yìí. Ẹlòmíì pa ọjà rẹ̀ tì lónìí, ẹlòmíì pa kó yẹ kóhun sinmi tì Monday to Saturday níbi iṣẹ́ ẹlòmíì. Ẹ wá torí ìfẹ́ ẹrú Ọlọ́run ẹ wá wá bí Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà.
Àmín.
Gbogbo ẹni bá ṣàmì dáadáa, Ọlọ́run ó jò bí Abdul Lateef lọ́mọ. Ọlọ́run jò bí Abdul Lateef lọ́mọ.
آمين.
Ọlá bíbí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ́ bẹ̀rù ẹ̀bẹ̀ kan tí ń bí Ọlọ́run fún yín ni pé ẹ̀rù á máa bà mí táyé bá ń fẹ́ yàn báyìí. Ká ní pé kìí ṣe pé àti rẹ ni ó kọ́lé méjìlá rí tó padà tá a jẹun ni. Àbá pé bí yàn bá ti kọ́lé kò ní padà ra ilé gbé mọ́.
Allah.
Ẹ dákun. Tí kìí bá ṣe pé ààrẹ ni ó ti gun ọkọ̀ mẹ́rin rí tí padà ń lé márúwá títì. Àbá ní gbogbo ẹni ó bá ti gun ọkọ̀ kò tún ní kò ní yá ọkọ̀ gùn mọ́. Tí kìí bá ṣe pé ààrẹ ni ó ti bímọ mẹ́rin ní tọ́lọ́ sì pa gbogbo ẹ̀ lọ́jọ́ kan náà. Àbá ní tọ́lọ́ bá ti bùyàn lọ́mọ ó tán náà nù. Ah! Mo fọlọ́ ń bọ́ra fún mi, máa ń bà mí lẹ́rù fún gbogbo ẹni ó bá ti ga torí èmi náà ti gbẹ́sẹ̀ lé gíga.
Àyàkùn.
Màá bí àwọn ọmọ mi, mo ní 20 years to this time, ṣáyé ó sì máa bọ̀wọ̀ fún wa bí wọ́n ti ń bọ̀ yìí.
Allah.
Ẹ ní parí máa yé lára.
Àmín.
Ọlá àfa yín wájú Ọlọ́run.
Àmín.
Ọlá Sheikh Ibrahim.
Àmín.
Àwọn àfa gidi nu, mo lọ́la àfa yín, àwọn ní ọlá Sheikh Ibrahim. Mo ti lọ́ọ̀fù yín látòní lọ. Àfọ oníṣòwò tó bá yanjú, tó tún wá fine, ẹwẹ́ fine. Màá fún yín mọ́mí mi, wọ́n jẹ́ wọ 90 mi. Kò ní ìdí sàdá kí mo yẹn dá.
Kí ni ká ń pè ya wa ṣe?
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.